Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjírí bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, a máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde láṣẹ ọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí lọ́tùnlọ́tùn la fẹ́ fi wọ́n ṣe ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ mọ̀ pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọ̀ ní ìròyìn yẹn lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní tó jẹ́ kókó àkọ́kọ́ ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ ìdánilójú ránṣẹ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o lórí kíni gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ìdí pàtàkì rèé tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe wá sí orílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n ti padà tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Láti bẹ̀, ẹ jẹ́ ń fi léde fún yín kókó tó tẹ̀lé èyí tí mo ti mú wá ṣáájú wípé àwọn ti ṣetán, wọ́n ní àwọn ti ṣetán, àwọn ti rẹ́dì fún ètò ìdìbò tó fẹ́ wáyé. Níbo àwọn wo ló ti ṣetán? Lẹ́kùnrẹ́rẹ́ lọ́gbọ̀n ní àárọ̀ òní. Ẹ bá wa fo òfin dè o, àní ẹ bá wa fi òfin dè é. Àwọn èèyàn kan ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bá wọn fi òfin de àwọn nǹkan kan. Kí làwọn nǹkan wọ̀nyí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Bákan náà, ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, ó mà ti sọ̀rọ̀ o. Ó ti sọ di mímọ̀ wípé ètò ẹ̀kọ́ ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ láti lè la àwọn nǹkan kan kọjá. Àwọn kí ni ó fẹ́ là kọjá, kí la fẹ́ là kọjá? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Bákan náà, àwọn ẹgbẹ́ kan ti ń pè fún àgbékalẹ̀ òfin tuntun láti gbógun ti ìṣòro ètò ààbò èyí tí ń kojú wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo ni wọ́n pè fún eléyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé gómìnà kan nílẹ̀ Yorùbá ó ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ ètò ààbò náà ní o. Irú ìgbésẹ̀ wo ni gómìnà yìí gbé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ni o, Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé, wọ́n ti sọ̀rọ̀ sókè o. Kí ibo ni wọ́n sọ̀rọ̀ sí? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, wọ́n ní àwọn ènìyàn méjì ni wọ́n ti fi ọwọ́ òfin gbé lọ sí ilé ẹjọ́ májísírèètì ní ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá. Kí ni wọ́n ṣe tí wọ́n fi di èrò ilé ẹjọ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí ń bá dé àwa máa yọ̀nà náà. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lẹ́tọ̀ tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ máa túṣu désàlẹ̀ kókó fún yín nípa ti ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti mú kókó rí rẹ̀ wá fún yín ṣáájú. Ẹ wá gbọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ló sì fi ara jìn fún ìgbésẹ̀ àti máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí àtòhun tó fi ara pẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ìlú Yola ní àná òde yìí lásìkò tó lọ sí aṣọ lójú àkànṣe iṣẹ́ kan ní ìpínlẹ̀ Adamawa, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà Umaru Fintiri ṣe ti ṣe àgbékalẹ̀ àkànṣe iṣẹ́ náà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti wá ṣe àbẹ̀wò síbi àkànṣe iṣẹ́ náà, ààrẹ kọ́kọ́ gbé òṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà wípé ìlérí tẹ́ ṣe nígbà tẹ́ wọṣọ ogun, tẹ́ wọṣọ ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé ẹ̀ ń ṣe ojúṣe yín, à ń rí gbogbo rẹ̀. Òun dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín fún ìfarajìn yín láti rí i pé ìwà ìgbésùmọ̀mí àtàwọn tó fi ara pẹ́ ó di ohun ìgbàgbé lápapọ̀, àjọ jáwé olúborí ni, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀. Bákan náà ló ṣe kóríyá fún àwọn gómìnà gómìnà wípé ẹ wò ó, ẹ mú ọ̀rọ̀ àwọn ará ìlú yín, ẹ mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn o, kí ìbáṣepọ̀ tó dánmọ́rán lè máa wà láàrin ẹ̀yin gómìnà ìpínlẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí adarí tẹ́ ṣe jẹ́, ẹ tẹ̀síwájú láti máa fi ara jìn fún àwọn ènìyàn tẹ́ ń ṣe ìjọba lé lórí. Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà ó gbọ́dọ̀ ní ìdàgbàsókè o. Inú mi á wá dùn tí ń bá rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ lánàá. Bákan náà ni wọ́n gbóṣùbà káre fún gómìnà Fintiri wípé òun náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà nípa ti àwọn àkànṣe iṣẹ́ èyí tó ń ṣe ní ìpínlẹ̀ Adamawa. Lákòótán, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lo ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò Nuhu Ribadu, ó lù ú lọ́gbọ̀n ẹnu, ó gbé òṣùbà káre fún wípé a ìwọ náà òun ṣe dáadáa, bó tilẹ̀ jẹ́ pé ìpínlẹ̀ yìí ló ti wá, ó dójú ti àwọn ènìyàn rẹ̀, gbogbo àwọn nǹkan tó ń ṣe ní à ń rí èsì rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ ilé ìdí mímọ̀ ní àná. Kò sí ìwé ìròyìn tí ò gbé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́orí níbẹ̀. Láti ọ̀dọ̀ ààrẹ, ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bí 100 àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti wá pẹ̀lú èròjà wọn sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní ọjọ́ Ajé ni wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni torúkọ rẹ̀ ń jẹ́ Samaria Uba wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, lótìtọ́ àti lódodo, àwọn aráabí yìí wọ́n ti gbórí wọlé sórílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n sì ti ń bá wa ṣiṣẹ́ pọ̀ lórí àwọn nǹkan tí a nílò láti gbógun ti àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà béèrè fún ìrànlọ́wọ́ àwọn ọmọ ológun wọ̀nyí nípa ti wípé ẹ wá ṣe ìrànlọ́wọ́ fún wa, ẹ wá kọ́ wa ní àwọn ohun tí a mọ̀ Nípa tí bá ṣe máa finá mọ́ agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí pé ìbáṣepọ̀ tó ń dánmọ́rán òun ni ó ti wá ń wáyé o láàrin àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà àti ti orílẹ̀-èdè Nàìjíríà nípa ti bí gbogbo nǹkan yóò ṣe máa lọ déédé nípa ti ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé àwọn aráabí yìí wọn kì í ṣe àwọn ènìyàn lásán o, àwọn ènìyàn tí wọ́n mọ iṣẹ́ wọn dójú àmì dáadáa ni, nítorí àtìgbà tí wọ́n ti dé wọ́n ti ń fi ẹni tí iṣẹ́ yé wọ́n ti fi hàn pẹ̀lú ìbáṣepọ̀ wọn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ti orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, a sì fi ara jìn o àti ìyà kúrò lọ́nà yẹn láti finá mọ́ àwọn agbésùmọ̀mí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ká sì rí pé ètò ààbò ó dájú fún àwọn ará ìlú. Nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀tì rí yẹn kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ já lọ sọ́dọ̀ àwọn àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, INEC. Wọ́n ní àwọn ti ṣetán o, àwọn ti gbáradì fún ètò ìdìbò tó fẹ́ wáyé ní olúùlú lẹ́wà Àbújá lọ́jọ́ 21 oṣù kejì ọdún tí a wà yìí. Ọ̀kan lára àwọn ìgbìmọ̀ àjọ INEC, Abímbọ́lá Ọládùnjoyè, òun ló sọ ilé ìdìmọ̀ lásìkò tó farahàn lórí ètò amóhùnmáwòrán kan ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo ohun tá a nílò ló ti wà ní ìkàlẹ̀ o, gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò tó fẹ́ wáyé lópin ọ̀sẹ̀ yìí ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ohun tó kù báyìí tó jẹ́ ohun pàtàkì là á máa lọ kó láti iléeṣẹ́ ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà CBN, a sì máa kó wọn lọ tààràtà síbi tí wọn yóò ti máa ṣe àmúlò wọn. Àti kọ́ àwọn òṣìṣẹ́ wa, àti kọ́ wọn bí wọ́n ṣe lè ṣe ojúṣe wọn lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ̀rọ BVAS náà, ìyẹn náà àti tojúbọ̀ àti tọwọ́bọ̀ àti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe lé lórí. Bákan náà wọ́n wá sọ dìímọ̀ sí iwájú ìpè bọ́jọ́ náà ṣe ń súnmọ́lé táwọn náà ń súnmọ́ ọjọ́ yìí, gbogbo nǹkan láti ṣèlérí láti rí pé ó lọ ní ìrọwọ́rọsẹ̀ lásìkò yìí. Gbogbo ẹ̀ kò sóhun tó máa yẹ o nípa ti ètò ìdìbò tó fẹ́ wáyé ní olúùlú lẹ́wà Àbújá ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ bá wa fòfin dé abẹ́yìn ni, ẹ má jẹ́ kí irú nǹkan wọ̀nyí kó máa wà láwùjọ. Àwọn wo ló tún sọ eléyìí? Ẹgbẹ́ àwọn apògùn papọ̀ pharmacists ni wọ́n ti sọ ọ̀rọ̀ kan lórúkọ ẹgbẹ́ wọn nígbà tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé dákun ẹ dábọ̀, ẹ bá wa gbé ẹsẹ̀ lé ọtí inú ọ̀rá pátápátá láti ṣe ààbò fún ètò ìlera àwọn ará ìlú. Ẹni tí ń ṣe alága wọn, pharmacist Ambrose Eze, òun ni ó sọ eléyìí mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná òde yìí. Níbẹ̀ ló ti bu ẹnu àtẹ́ lu ìpinnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe tẹsẹ̀ dúró lórí pé à ń fi òfin de gbogbo àwọn ọtí inú ọ̀rá àti tinú ike kéékèèké. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé àjọ tó ń rí sí oúnjẹ àti oògùn nínú NAFDAC lótìtọ́ àti lódodo ni wọ́n kọ́kọ́ gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí, wọ́n dẹ̀ rí sọ o. Àwa náà wá ti ṣe àtìlẹ́yìn fún wọn báyìí ní pé ṣe rí gbogbo àwọn ọtí inú ọ̀rá, ẹ jẹ́ ká palẹ̀ mọ́ gbogbo rẹ̀ kó má ṣe ohun tó ń jọ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn apògùnpọ̀ àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà, ẹni tó ti fi gbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin tó sì jẹ́ olórí ẹ̀ṣọ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà ní ọjọ́ Ajé àná ló ti sọ di mímọ̀ pé iṣẹ́ fẹ́ gbọ́ ètò ẹ̀kọ́ ó sì dàbí irinṣẹ́ tó ṣe pàtàkì fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká mú lókùnkúndùn, ká ṣe àtúnṣe, ká ṣe àgbéyẹ̀wò rẹ̀ dáadáa ní àwọn ilé ẹ̀kọ́ fún ọjọ́ iwájú ni o. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò kan tó dá lórí ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè àgbáńláyé, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ṣe rí ètò ẹ̀kọ́ yìí ó jẹ́ nǹkan gbòógì tó lè ṣe àtúnṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé, ó lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè kankan tí wọ́n bá ṣe àmúlò rẹ̀ dáadáa. Ó ní ètò ẹ̀kọ́ yìí ó dàbí afárá bíríìjì ní tó so àwọn nǹkan tí a ní lásìkò yìí àti àwọn ohun tá a máa jẹ lọ́jọ́ iwájú tó so gbogbo ẹ̀ papọ̀. Gẹ́gẹ́ bí Fẹ́mi Gbàjàbíàmílà ṣe ti sọ di mímọ̀ wípé òun ṣe àpèjúwe gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ohun tó nítumọ̀ fún wa, kì í ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ nìkan, ó wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó ní òun dẹ̀ ti rí dájúdájú, òun lè sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lókùnkúndùn lábẹ́ àkànmọ̀nà rẹ̀ Ìrètí Ọ̀tun.
Fẹ́mi Gbàjàbíàmílà, ẹni tí ó wá sọ di mímọ̀ sí iwájú pé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà ó dára púpọ̀ púpọ̀ o, ó sì bẹ̀rẹ̀ láti bí ètò ẹ̀kọ́ tí wọ́n ń fún àwọn akẹ́kọ̀ọ́ ní ìsinyìí ní ìyàrá ìkẹ́kọ̀ọ́, nítorí pé gbogbo eléyìí ni a lè fi sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ orílẹ̀-èdè tó mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lókùnkúndùn. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o nínú ìwé ìròyìn Nigerian Tribune ní Fẹ́mi Gbàjàbíàmílà ti sọ̀rọ̀ yẹn. Ẹ fẹ́ kà á, ẹ lọ mú tiyín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Láti bẹ̀rẹ̀, jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, ká lọ kóná mọ́ ohun tá à ń tà. Tá a bá dé, ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti ọ̀rọ̀ àwọn gómìnà ilẹ̀ Yorùbá lẹ́kùnrẹ́rẹ́ la mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ látòkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa tẹ̀sọ́wọ́ wájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ́n ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi kan, ìjọ Pentecostal Fellowship of Nigeria, ni wọ́n ti ń pè fún àgbékalẹ̀ òfin tuntun o láti tán ìṣòro ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì àti ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ eléyìí di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn, Bishop Wálé Òkè. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, a gbọ́dọ̀ rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ mú ọ̀rọ̀ ètò ààbò, ẹ mú lókùnkúndùn, ẹ jẹ́ kó ṣe kíni, ẹ jẹ́ kó nítumọ̀ sí yín ṣáájú ètò ìdìbò ọdún 2027. Bishop Òkè ti àpèjúwe àwọn òfin tá à ń gbé kiri lásìkò yìí wípé kò kún tó láti fi àyè gba àwọn nǹkan kan tá a lè fi gbógun ti ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ni wọ́n wá tẹ̀ sí ọwọ́ iwájú wípé ẹ wò ó, òfin tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ ṣàríà nínú ẹ̀sìn Islam lọ́pọ̀ ìgbà ó jẹ́ èyí tí ó jẹ́ àwọn èèyàn kan lógún. Bẹ́ẹ̀ náà ni àwọn Kìrìsìtẹ́nì náà ń sọ tiwọn, ṣùgbọ́n èyí tó kọ́ àwa gbọ̀ngbọ̀ngbọ̀n ní pé ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, wípé gbogbo àwọn ọmọ Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kọlù wọ́n lọ́nà kan tàbí lọ́nà kejì. Wọ́n rọ ìjọba pé kí wọ́n tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí o, kó tó di wípé ó pẹ́ jù. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti ní àlàkalẹ̀ kan sílẹ̀ láti ṣe ìfilọ́lẹ̀ ẹ̀rọ kan tí wọ́n pè ní dúróònù tó ń ká àwọn nǹkan sílẹ̀ láti òkè. Wọ́n ní eléyìí lọ ní ìbáṣepọ̀ pẹ̀lú ilé iṣẹ́ ètò ààbò kan tí wọ́n fi ń sowọ́pọ̀ láti rí i pé ọ̀rọ̀ ètò ààbò ó múnádóko ní ìpínlẹ̀ Èkó káàkiri ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ ọ̀gá wọn nípa ti ilé iṣẹ́ ètò ààbò yìí, Ọ̀gbẹ́ni Ayọ̀délé Ògúnsàn. Òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé àná lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ẹ wò ó, ní báyìí bá a ṣe ń sàmì sí 100 ọjọ́ tá a lò ní ọ́fíìsì, a fẹ́ fi ṣe àlàyé fún yín pé ohun tá a tún fẹ́ mú lókùnkúndùn ní ìtẹ̀síwájú ní ọ̀rọ̀ ètò ààbò. Ìdúkokò ètò ààbò kò gbọ́dọ̀ fi ojú hàn mọ́. Ẹni yìí wá sọ di mọ̀ pé lábẹ́ ìṣàkóso gómìnà Babájídé Sanwó-Olú, àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé àwọn ti ń gbé yẹ̀wò.
Tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ dúróònù tí yóò máa ká àwọn nǹkan sílẹ̀ láti òkè láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó ṣe pàtàkì fún àwọn ará ìlú. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn fẹ́ jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀ lé lórí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ lásìkò yìí. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀. Gómìnà Babájídé Sanwó-Olú àti ìṣèjọba rẹ̀, wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí, ibi tí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé ti padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ o. Ọ̀rọ̀ wo ló ń lọ? Ọba Akeem Ọ̀wádé, wọ́n kọminú o nípa ti ìdúnkokò èyí tí àwọn agbésùmọ̀mí kan tí wọ́n fi ń ránṣẹ́ sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ eléyìí òun ló jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí Aláàfin Ọ̀yọ́, Délé Kọ́ládé. Òun ni ó sọ di mímọ̀ pé Aláàfin Ọ̀yọ́ náà mà ti dá sí ọ̀rọ̀ náà, wọ́n sì ṣe àpèjúwe irúfẹ́ nǹkan báyìí gẹ́gẹ́ bí èyí tí kò dá tó, tí wọ́n sì rọ gbogbo àwọn aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n jáwé sóbì láti rí pé ààbò wà fún àwọn ará ìlú àti dúkìá wọn, kí wọ́n sì rí pé ètò ààbò náà ó múnádóko níbi tí àwọn èèyàn máa ń pọ̀ sí jù, àwọn bíi oko, ibi tí wọ́n ti ń tajà, ilé ìjọsìn àti ibi tí àwọn ọmọ kéékèèké ti ń ṣeré. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn aláṣẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ mú lókùnkúndùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ni wọ́n tẹ̀ sí ọwọ́ iwájú nínú ọ̀rọ̀ wọn, gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tó wà nílẹ̀ yìí ó máa dabarú àwọn nǹkan púpọ̀ fún wa ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ ti ṣe wá rọ ìjọba ìpínlẹ̀ Kwara àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ tẹ̀síwájú láti máa fi ara jìn fún ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣe ààbò fún àwọn ará ìlú, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ ti ṣe sọ eléyìí di mímọ̀ nípa ti ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá ẹ jẹ́ máa fi èyí káàdì rẹ̀ nílẹ̀ wípé ọwọ́ bà wọ́n o, àwọn ènìyàn méjì kan ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ magistrate tó fìdí kalẹ̀ sí ìlú Adó Èkìtì, gẹ́gẹ́ bí wọ́n ṣe pa á láṣẹ pé àwọn méjì yìí, Awúlùsì Babátúndé, Awúlùsì Olúwaṣewọn, wọn ní àwọn eléyìí ni wọ́n ti ní pé kí wọ́n lọ dájókòó sí ọgbà tún wà ṣe látàrí pé wọ́n ṣe ohun tí kò tọ̀nà sí òṣìṣẹ́ ọlọ́pàá àti àwọn èèyàn méjì. Wọ́n ní ẹjọ́ yìí ni wọ́n dá nílé ẹjọ́ ní àná, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn aráabí yìí wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n gbé dé ilé ẹjọ́ ní àná. Wọ́n sọ di mímọ̀ wípé àwọn méjèèjì yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí lọ́jọ́ 11 oṣù kejì ọdún tí a wà yìí ní àárọ̀ ní o, ní agbègbè kan tí wọ́n pè ní Ajébámidélé ní ìlú Adó Èkìtì, kó tó di wípé wọ́n lọ ṣe bẹ́ẹ̀, wọ́n wọ̀ yájà pẹ̀lú ọlọ́pàá kan tí wọ́n sì ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú ọlọ́pàá yìí, ló fi di wípé wọ́n fi ọwọ́ òfin gbé àwọn méjèèjì dé iwájú ilé ẹjọ́. Ẹni tí wọ́n ṣe adájọ́ májísírèètì gangan, Babátúndé, adájọ́ májísírèètì ló wá sọ pé kí Babátúndé àti Olúwaṣeun kí wọ́n sì wà ní ọgbà àtúnwàṣe ti ìlú Adó Èkìtì títí ìgbà tí wọn yóò fi mú ọ̀rọ̀ ẹjọ́ náà sọ ní ọjọ́ mìíràn. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Òníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ìtẹ́ fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ lénìí. Ẹ̀ẹ́dì táwọn máa rí mọ́ rèé. Gbogbo tẹ bá rí sí àwọn ìròyìn yẹn, ẹ fi bá wa ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn. Ẹ má gbàgbé ìròyìn eré ìdárayá àmúbọ̀ ní orí ètò lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà Láti òkè lọ́hùn-ún ibi tá a wà yìí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ṣe mú ìlérí rẹ̀ ṣẹ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ eléré ìdárayá tí wọ́n kópa níbi ìdíje National Sports Festival gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló ti bu ọwọ́ lù ú wípé bí owó tó ń lọ bí ₦450 million fún gbogbo àwọn ẹni wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan ní kí wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní san fún wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde ìgbésẹ̀ yìí ní ọjọ́ Ajé àná. Wọ́n ní kódà gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú àjẹ́lẹ̀ owó tí àwọn jẹ àwọn aráabí yìí, kí wọ́n lọ yọ̀ǹda rẹ̀ fún wọn, gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe ti sọ dímọ̀ pé òun kí àwọn ẹni wọ̀nyí látàrí bí wọ́n ṣe mú oríyìn wá fún ìpínlẹ̀ Ògùn níbi ìdíje náà. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ wípé àṣé lóòótọ́ ni àbí kò jẹ́ òtítọ́. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, ni wọ́n ti sọ dímọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn ń gbé káàkiri wípé àjọ FIFA wọ́n ti ṣe ìdájọ́ o lórí ọ̀rọ̀ tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti DR Congo. Wọ́n ní kò sí ohun tó jọ ìdájọ́ lásìkò yìí o, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ṣe ti sọ dímọ̀ pé lótìtọ́ ọ̀rọ̀ náà ó sì wà lọ́dọ̀ àjọ FIFA, ṣùgbọ́n wọn ò tí ì sọ kankan bí ìdájọ́ lé ìṣẹ̀lẹ̀ yìí lórí o. Adémọ́lá Ọlájídé, ẹni tí ó jẹ́ adarí fún ìkànsí ara ẹni, ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ kí wọ́n tàn yín o, ẹ má jẹ́ kí wọ́n ṣì yín lọ́nà pẹ̀lú ìròyìn kan táwọn èèyàn kan gbé káàkiri orí ẹ̀rọ ayélujára. Àjọ FIFA, àsìkò tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ti ṣe ìpinnu kankan lórí ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tí mo ní kí n mú wá sí etí ìgbọ́yín. Ó yá, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish La Liga. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Vinicius Junior. Vinicius Junior ló ti ṣí ìwé ìrántí kan Luka Modric wípé òun mì sí ẹ̀ púpọ̀ púpọ̀, wípé kò ń fẹ́ pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀, gbogbo ara ló máa ń fi sí láti rí wípé àwọn ṣe àṣeyọrí ní ìgbà ayé rẹ̀ nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹni tí wọ́n ṣe Vinicius Junior ni yóò ti wá sọ di mọ̀ pé tá bá ń sọ̀rọ̀ nípa ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù tó dára jù lọ́wọ́ àárín gbùngbùn, ẹni tí òun lè tọ́ka sí náà ní Luka Modric. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ ti àwọn Real Madrid, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ti àwọn Barcelona. Ẹni tí ń ṣe Hansi Flick, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó ti sọ̀rọ̀ o. Ó ní ẹ wò ó, ìyà tó jẹ wá ní àná òde yìí, àwa la fà á o, ní pé ọwọ́ ènìyàn kò ṣe kí ni kò múnádóko dáadáa, àti wípé a kò ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, wípé a fẹ́ jáwé olúborí o. Àwọn àǹfààní tá a tún pàdánù lánàá yẹn, òun ló jẹ́ kí ìyà yẹn kó jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ní lásìkò yìí àwọn ò sí ní ipò tó dáa fún ìdíje ti Spanish La Liga, gẹ́gẹ́ bí Hansi Flick ṣe ti sọ di mímọ̀. Ní báyìí wọ́n ti yọ̀ǹda rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, nítorí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń léwájú lọ́wọ́ yìí. Bákan náà, Flick ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Levante níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn ní òpin ọ̀sẹ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, NBA star ní Anthony Edwards, ni ó ti ń ṣe yẹ̀yẹ́ Cristiano Ronaldo pé ibo gan ló ń gbà. Ẹni tó bá sọ pé òun ò mọ òun, òun náà ṣe bí ẹni pé òun kò mọ̀. Edward yìí òun ni ó sọ eléyìí mọ̀ láàrin ọ̀sẹ̀ yìí wípé òun wọ aṣọ Lionel Messi àbọ̀ ohun kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Lionel Messi ní ìlú California. Òun dẹ̀ rí iyì àti ẹ̀yẹ tí òun rí nígbà tí wọ́n wá bí Cristiano Ronaldo nípa òun, wọ́n wá sọ pé, "Who is that? Ta ni òun? I can't fuck with him." Eléyìí lágbára. Ọ̀rọ̀ tí Cristiano Ronaldo sọ nípa arákùnrin yìí ló wá di wípé arákùnrin náà wá ń sọ ní èsì fún Cristiano Ronaldo wípé ta ló mọ̀ ẹ́, kí ni ìwọ gan ń gbá, position wo gan ló ń gbá lórí pápá? Ọ̀rọ̀ yìí ti wá di wípé wọ́n ti fi ń ta wọn síra wọn. Ẹ wọ Ọlọ́run á bá wọn yanjú ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ti àwọn Mourinho. Mourinho ti ń sọ nǹkan kan wípé ẹ wò ó, ohun tó wà lọ́kàn òun ni pé òun fẹ́.
Lé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kúrò níbi ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé wípé ọ̀sẹ̀ yìí ni wọn yóò tún máa kojú ara wọn níbi ìpele play-off ti UEFA Champions League gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ̀rẹ̀ má gbàgbé pé wọ́n jọ kojú ara wọn kẹ́yìn náà ní o. Benfica yìí náà ló na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí kò jẹ́ kí wọ́n dé ibi tó yẹ kí wọ́n dé láti lè sọ pé àwọn dé ìpele round of 16. Níbi tí ọ̀rọ̀ wa dé lóyè, Mourinho tó jẹ́ akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Benfica ló ti sọ dímọ̀ pé àníṣe àtúfẹ́ nà wọ́n sí ní níbi ìdíje UEFA Champions League. Ẹni máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ nípa ti ẹni tí ń ṣe Osimhen, ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, Luciano Spalletti ló ti sọ dímọ̀ pé ó ṣe pàtàkì ó láti gbé igi dínà Victor Osimhen nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní òní níbi ìdíje UEFA Champions League tó jẹ́ play-off. Ẹ má gbàgbé pé Victor Osimhen ló ti ń dá bí ẹni rọ̀ bí òwe níbi ìdíje UEFA Champions League ní sáà yìí. Góò 6 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 6 ló ti láǹfààní láti gbé wọlé. Spalletti ló tún wá fi apá kan sọ dímọ̀ pé Osimhen àti Icardi wọ́n jẹ́ agbábọ́ọ̀lù tó yà lára ọ̀tọ̀, ṣùgbọ́n lẹ́nìí àti ní ọ̀nà tá gbé gbà láti dá wọn dúró láti gbé wọn ṣe bó ṣe wọ́n gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Ẹ wo gbogbo ìròyìn yẹn ló jẹ́ ìròyìn eré ìdárayá tàti ní ká mú wá sí tìgbọ̀n títí dìgbà mìíràn. Ojú ní mímì kì í ṣàmì fọlọ́kọ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn.